Èèyàn wa, ọ̀dọ̀ ìyá wa, ìyá Fúlàní Halima Alágbo, ọ̀dọ̀ wọn la wà. Gbogbo ẹ̀yin tí ẹ bẹ̀ wọ́n ní oògùn ọ̀sà, ẹ rí iṣẹ́ yín náà ni wọ́n ń ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bẹ̀ wọ́n ní oògùn ọ̀sà, ewé làpá funfun tí wọ́n ní kẹ́ ẹ wá, ẹ rí déédéé bó tí wọ́n fi ṣàlàyé ń jò ní. Ṣe rí bí wọ́n ti ń ṣe, wọ́n ń sìn inú nu iṣẹ́ yín ni wọ́n ń ṣe. Gbogbo bí tẹ́ ti wò wá, ẹ ní ṣòfò ọmọ, ẹ ní ṣòfò ara, wàhálà, ìdààmú, àìsàn, Ọlọ́run ní fi ṣe yín lágbára Elédùmarè. Lọ́dún yìí ẹ mọ̀ ríre ni. Ìyá wa Halima Fúlàní Alágbo, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn.
Kí gbogbo ilé o, sàmú àlékún o, mo kí pé àsàlámù àlékún arámọ́tòlá abarakẹ́, mo sì kí àwọn ẹlẹ́sìn mi kejì náà pé àlàáfíà fún wọn o.
Tọ́, àwọn èèyàn ní kẹ̀kẹ́ àwọn lédè Fúlàní kẹ́ mọ̀ pé lóòótọ́ ìyá Fúlàní Alágbo ni.
Mo kí yín pé ìbálì jàm.
Tọ́, wọ́n ti kí yín. Gbogbo àwọn èèyàn ní kí n dúpẹ́ fún yín. Àwọn èèyàn tí ẹ fiṣẹ́ sí, wọ́n ń send message sí mi pé kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ ìyá Fúlàní Alágbo pé àwọn di àwọn rí sí àwọn gbà tó oògùn tá a sọ́njò ni àwọn kan ni wọ́n tún ń ṣe lọ́wọ́ yìí, wọ́n tún ń ṣe lọ́wọ́ yìí. Ṣùgbọ́n lónìí tá a fẹ́ sọ, ìyá Fúlàní Alágbo, àǹfààní kan tí mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣe fáwọn èèyàn ni ẹ bá ń sọ̀rọ̀ lórí n tá à ń pè ní stroke, rọpárọsẹ̀. Ẹ dákun, kí ni wọ́n lè ṣe tí ó mú, àbí tí wọ́n bá bẹ̀ yín tọ́ ẹ pé ẹ bá wọn ṣe? Àwọn tó bẹ̀ yín lóògùn ọ̀sà sẹ́rí ni wọ́n ń ṣe yìí, wọ́n ti ṣe àwọn kan tí wọ́n fi ránṣẹ́ rí, ẹ rí ike rẹ̀ ní tí wọ́n fi sí lágbára Ọlọ́run. Mo sọ fún yín pé ìyá Fúlàní Alágbo òun èé tàn yàn, kì í sì parọ́ pé Fúlàní ó sọ fún ọ tó ọba ló olóògùn kan, wọ́n ní so ti sí ọ rí, tó ọba ló ti sí ọ rí ń lo olò tóbi lọ, wọ́n wàá gbà lọ rẹ̀. Oògùn ọ̀sà ní. Màmá, ẹ dákun, bá ń sọ̀rọ̀ lórí stroke, kí ni táwọn èèyàn lè lò tẹ́ fún àwọn èèyàn fáǹfààní fún tòní?
Ah, ti stroke ó wà ní oríṣiríṣi, bọ̀ yìí tó wà tó dá mi lójú dáadáa tí mo dẹ̀ ṣe fáwọn èèyàn tó ṣiṣẹ́ tán dúpẹ́ lórí rẹ̀, òun ni mo fẹ́ fún wọn. Kán lọ wá ẹ̀fọ́ yánrin.
Ẹ̀fọ́ yánrin.
Bẹ́ẹ̀ ni, tó bá ti lọ wá ẹ̀fọ́ yánrin, kán wá mú un, tó bá dọ̀tí kán ṣàn nù, kán ṣàn bí mo ṣe
Bẹ́ẹ̀ tí ń san telu ewé inú.
Tán bá ti wá sànà, kán wá aṣẹ́ kan, kán dà sí i, kán jẹ́ kí omi ara ẹ̀ kó
Kó ro dáadáa nínú asẹ́.
Nínú asẹ́, kán mọ̀ sí omi kankan níbi ibẹ̀ mọ́. Àbẹ́ni tó bá lè fún un tí ò bá ṣe á fún un báyìí, á yàn, á mọ̀ kó sínú abọ́ kan. Ó bá ti kó sínú ke, kán wàá ti ra ṣìnáàpù kalẹ̀, ṣìnáàpù onígò yẹn.
Onígò tí máa ní ṣọ́ọ̀tì lórí.
Tí wọ́n ní ṣọ́ọ̀tì lórí. So bóyá size yánrin báyìí náà fẹ́ lò, ìlàjì ṣìnáàpù náà lò, déédéé bí mo ṣe sọ.
Tó bá jẹ́ déédéé ni.
Yánrin rẹ̀ déédéé yánrin ni. Wọ́n bá ti wá mú báyìí tán, bá ti ṣàánù tán dáadáa tí ò sí omi gidi kankan lára rẹ̀ mọ́, wọ́n wàá gbó.
Wọ́n ó gbó.
Wọ́n Bí ìgbà téèyàn gbó ewúro yẹn, wọ́n gbó.
bí ìgbà téèyàn gbó ewúro.
Wọ́n bá ti wá gbó tán, rí i pé yánrin yẹn ó ń sun omi báyìí. So wọ́n wàá mú kíní ṣìnáàpù yẹn, wọ́n wàá mú ṣìnáàpù yẹn, wọ́n dà sí méjì lọ́gbọ̀gbà, wọ́n wàá da ìlàjì sínú kíní tán gbó yẹn, wọ́n gbé ìlàjì tó kù kalẹ̀. Wọ́n bá ti wá ṣe báwọn, kán gbó, kán dà sí, kán fi mísẹ̀. Tó bá ti di ní ayọ̀ ọ̀sán sí ìdérí tó máa ń bá ṣìnáàpù wá yẹn, kíní rẹ̀ kékeré.
Kún ó mú.
Lọ́sàn-án ẹyọ kan, alẹ́ ẹyọ kan, bọ̀ ìṣòro tó wà ń bẹ̀, kán mọ̀ mú láàárọ̀.
Kán mọ̀ mú láàárọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀sán àtalẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, kò sí bí stroke yẹn ó ṣe lágbára tó, pẹ̀lú ògo Ọlọ́run yóò.
Táwọn èèyàn bá bẹ̀ yín kọ́ sẹ́ bá wọn sí ẹ̀sìn gbé ránṣẹ́ sí Ẹ dákun, ẹ pè nọ́mbà yín.
Mo máa ń bá wọn ṣe dáadáa. Nọ́mbà mi ni 081 45 07 97 63.
081 45 07 97 63.
Bẹ́ẹ̀ ni, mo sì fẹ́ kí àwọn obìnrin náà kí wọ́n jẹ àǹfààní kan náà, torí bó ṣe wà, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni menstruation máa ń dà láàmú, tó máa ń ṣe ségesège, bóyá kò wá dáadáa, àbó ń dúdú, àbẹ́ni tí ò ti tásìkò tó yẹ kó mọ̀ rí tí ò rí mọ́, yóò jẹ́ kí ni yóò mọ̀ dà láàmú nínú ara ni. Mo fẹ́ kí àwọn obìnrin kan jẹ àǹfààní rẹ̀, àwọn obìnrin bí ẹgbẹ́ mi, kán lọ bá mi wá owó ìyálóde yìí funfun báyìí, kán lọ bá mi wá. So kán wá lọ wá pupa rẹ̀ náà. Tán bá ti wá báwọn, kán ṣànù dáadáa, kán wá dà á léná, kán kó funfun yìí, kán kó sísàlẹ̀, kán kó pupa, kán kó sókè. Tán bá ti wá kó sókè, kán wá kán blálà gidi, kán fi kékeré sí i, kán wá mọ yọ ọmú ní gbígbóná, kán mọ mú ẹbí ẹ̀mẹ́ta lójúmọ́. Kò sí bí menstruation yẹn bó ṣe lè mọ dàyàn láàmú tó, bóyá kò wá ni àbó ń wá ségesège ni, yóò wá tí ó dẹ̀ wà òkè.
Kò jù báà náà lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó, ẹ ṣeun, adúpẹ́.
Ọlọ́run jẹ́ kó bá wọn lára mu bọ́ bá ṣe ń lò ó.
Àmín o.